Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Lásìkò yìí, ẹ jẹ́ ká wà tribalistic for the first time. Ẹ jẹ́ kí Yorùbá wà tribalistic for the first time. Ẹni tó ń pè ọ́ kò jáwọ́, olóhùn gbàgbọ́ ya. Now, ọmọ Yorùbá, a ní láti jẹ́ káríra wa nírìí pé ọ̀kan là wà, a sì ní ìdí láti rí i pé a ní ọ̀tá. Ẹ dákun, n tí àwọn ọ̀tá yìí tiẹ̀ wá ń wá kọ̀ wá yé mi. Èyí tí ọmọ Yorùbá ò fi ronú lórí ọ̀rọ̀ yìí nìyẹn. Ẹ dákun sà, election tá a ṣe tó parí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe pò kínní. Kí ló kọ rẹ̀ ti ń jẹ́? Àtíkù ó ṣe pò kejì, Òbí ó ṣe pò kẹta. Mi ìwà mọ reason tí màálùú fi kú sí tí wàhálà wá bá ọ̀bẹ. Àtíkù gbà fọlọ́run toró mọ̀ wípé kò sí òjòòrò kankan nínú election tó ṣẹlẹ̀. Ó rí wípé most of the places ní òun ti la Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní north, ṣùgbọ́n ó rí i pé even láwọn ibi tó ń ti láì wọ́n ṣàì score more than the requirement of 25%. Kò wá yé mi mọ́. Ẹ dákun torí Ọlọ́run, ọmọ Yorùbá, wọ́n ti sáré káàkiri, sáré káàkiri lórí pé òjòòrò ni o, wọ́n pa wọ́n bí ni o, wọ́n ṣe kinní kan bí ni o, wọ́n ṣe kinní kan bí ni o. Wọ́n ti rí wípé ìyẹn ò jẹ mọ́. Wọ́n rí àwọn ọmọ ìyá wọn gan tó ń jáde tó ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti rí wípé gbogbo táwọn gbé dání kò ní í jẹ. Ọ̀rọ̀ election náà làwọn ń jà sí. Ẹ dákun, kí làwọn ọmọ Yíbò tó ń pariwo ń sì disqualification náà ń wá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ìyìn tí ẹ̀rí irú ẹ̀rí ó ta cocaine rí o, ó ṣe kíní, ó ta cocaine rí, ìyẹn ló ní kó là ẹ́ nínú election. Àwọn èèyàn ilé o, wọ́n tó ní ó ní dual citizenship, ó tún ní kinní kan. Wọ́n ti wá gbàgbé lórí ọ̀rọ̀ ariwo tí wọ́n fẹ́ pa, tí wọ́n fẹ́ kú lórí pé wọ́n sòjóró fáwọn ni. Gbogbo state làwọn ti là wọ́n, kò síbi táwọn ò ti wọ́n ní wọ́n ti ìyẹn sì wọ́n ti rí wípé ìyẹn ti lọ́dọ̀ lọ́mú mi, kò sí nǹkan kan táwọn lè sọ ní tí wọ́n fílà tán ń gbọ́ lọ́tún, tí wọ́n ń gbọ́ lẹ́sì, ó ti kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá wọn. Wọ́n tó wá wò pé ọ̀nà wo làwọn lè gbà. Ọ̀nà tán lè gbà náà ni káwọn wá disqualification. Oríṣiríṣi làwọn ọmọ Yíbò ń sọ sí. Ẹ dákun torí Ọlọ́run, kí ló ṣe le tó báyìí ná? Nígbà tí aláàrù bá ní kájé ó ṣe ń pa, ẹ dákun, kí ni kẹlẹ́rù ó ṣe? Ẹ dákun, ẹni tó gbé second, kí ni kóun wá ṣe ńgbà tí number third bá fẹ́ para ẹ̀, òun àti àwọn family ẹ̀? Kì í ṣe gbogbo family ẹ̀, àwọn tó reasonable fún family ẹ̀ wà, ṣùgbọ́n òun àtòun àtàwọn tí ò reasonable nínú family ẹ̀ tí wọ́n láwọn fẹ́ para àwọn lórí kí number three kó di number first. Gbogbo ọ̀nà ni wọ́n ń sáré káàkiri. Ìyẹn ni mo fi sọ fún yín pé ẹ̀yin àwa Yorùbá, for the first time, ẹ jẹ́ káwa náà wà tribalistic for the first time. Ah, a lè sọ wípé Kí ọmọ ọmọ kú, kọ́ ọmọ ọmọ kú, kọ́ mọ fi ẹpọ̀n bàbá rẹ̀ ṣeré náà. Ah, ṣé Yorùbá wọ́n kind gan, wọ́n kind gan. Ẹ dákun, gbogbo kindness wa, kí ló fẹ́ tì wá? Kí la fi rí gbà lọ́wọ́ wọn? Lọ́wọ́ àwọn ọ̀ràn kínà yẹn ni o. Kì í ṣe láàrin àwa ara wa ni mò ń sọ o, kì í ṣe láàrin àwa ara wa o, ṣùgbọ́n àwọn ọ̀ràn kíran yẹn, ẹ dákun, kindness wa sí wọn, kí la fi ń gbà? Àfi dábàá tó fi gba èrè ìtìjú. Ọlọ́run kọ́ ló wá yọ wá. Mo kàn ṣàkíyèsí kinní kan láàrin àwọn ọmọ Yorùbá tó dẹ̀ yá ká wá bá a ṣe máa adjust ẹ̀ díẹ̀. Gbogbo ìgbà tí ọmọ Yorùbá bá ti ní ìṣòro àpapọ̀, ìṣòro ànípapọ̀, ìmọ̀ ọmọ Yorùbá ṣọ̀kan. Tá a bá ti ní common ìṣòro tó wà lórí gbogbo wa generally, ìmọ̀ wa wá ṣọ̀kan, wá dàbí ẹni pé àbára wa jàrí láyé. Ẹ dákun, ẹ wo bí ìmọ̀ wa ṣe ṣọ̀kan tó lórí Èkó nígbà tí àwọn ọmọ Ìgbò fi bí wọ́n ṣe jẹ́ hàn wá lórí ìbò presidency. Torí Ọlọ́run, ẹ wo bí àwọn ọmọ Yorùbá, bí ìmọ̀ Yorùbá ṣe wá padà ṣọ̀kan. Gbogbo àwọn tí wọ́n wà ní diaspora, wọ́n ń pe family wọn, wọ́n ń pe ẹbí, wọ́n ń pe ará, wọ́n ń pe ọ̀rẹ́, wọ́n ń pe iye kan, wọ́n dẹ̀ ń compel wọn pé ah, APC lẹ gbọ́dọ̀ dìbò fún o, Sanwó-Olú ló gbọ́dọ̀ wọlé o, for the first time of its kind. Mo dẹ̀ rí i pé tẹ bá wò náà ńgbà kan, ìgbà tí wọ́n kọ́lọ̀ mọ́jẹ̀ kó lé ẹ̀mí ọjà wá, ìgbà tó lé ẹ̀mí ń jà wá ńgbà yẹn, táwọn ọmọ Fúlàní ń gbé kúkúrú, tẹ́ ń gbé gígùn, tẹ́ ń gbọ́kùnrin, tẹ́ ń gbóbìnrin, tẹ́ ń pààyàn, tí wọ́n ń ṣe gbogbo tí wọ́n gbogbo tán mọ̀ ṣe, wọ́n ń rape, wọ́n ń pààyàn, wọ́n ń jiyàn gbé lọ, wọ́n á request fún owó rẹpẹtẹ. Tẹ́ bá wò ńgbà yẹn, rí i pé ìmọ̀ àwa Yorùbá ó ṣọ̀kan lórí pé a gbọ́dọ̀ wá ààbò fúnra wa. Ìyẹn ló jẹ́ kí olóyè Sunday Igboho jáde ńgbà yẹn, tí iyì yẹn fi pọ̀, tó fi jẹ́ pé tó bá jáde débì kan, gbogbo ayé máa pè bò ní. Kí ló wá dé tó jẹ́ wípé ìgbà tá a bá ti ní kọ́mọ́nì ìṣòro láàrin ọmọ Yorùbá nìkan ni máa wá máa ń ṣọ̀kan? Ẹ dákun, torí Ọlọ́run, eré àyè mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àrònú sí díẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìmọ̀ wa tó padà ṣọ̀kan ní òjì á padà dẹrú lẹ́kọ̀ọ́? Nǹkan tí wọ́n plan fún wa ò dáa. Gbogbo àwọn Yorùbá tó, gbogbo àwọn kí ló ń porúkọ àwọn Ìgbò tó wà ní Ọ̀yọ́ State, Èkó náà ti wá register fún ìbò dídì. Àwọn tí wọ́n wà lógùn, àwọn tí wọ́n wà lọ́yọ̀ọ́, àwọn tí wọ́n wà lẹ́kìtì, gbogbo àwọn tí wọ́n wà ní South West, àwọn tí ń plan gbogbo ní tí wọ́n fẹ́ ṣe táwọn wọn àdẹ̀ fún wa lára rárá. Ìgbà tí nǹkan bá fẹ́ yíwọ́ tán pátápátá ní ìmọ̀ ọmọ Yorùbá tó máa ń ṣọ̀kan. Bọ́dẹ̀ ṣe ń rí yẹn tó ń fẹ́fọ́ wa díẹ̀díẹ̀ sí, ìgbà tí ò ní fẹ́fọ́ wa ń bọ̀ tá a bá ṣọ́ra wa, ìgbà tí nǹkan tó dá ó ti rí kọjá ká tó fura, tí ò bá jẹ́ wípé ọ̀rọ̀ yẹn di nǹkan tí gbogbo ayé, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbogbo àgbáyé, gbogbo àgbáyé, gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní gbogbo àgbáyé, ìmọ̀ wa papọ̀ láti ṣọ̀kan lórí ìbò governorship l'Ékòó. Ẹ dákun, ìgbà tí ìmọ̀ wa papọ̀, kì í ṣe 200, kì í ṣe 100, kì í ṣe 200, kì í ṣe 250,000 votes la fi la ẹni tó là wá gbọ̀rọ̀gbọ̀rọ̀ nígbà presidential election. Èyí náà, ẹ wò náà ó, nígbà tí kì í ṣe wípé àwọn Yorùbá tó kú ni wọ́n padà wá jí dìde tí wọ́n wá padà dìbò yẹn.
Àwọn Yorùbá náà ni wọ́n di ìbò rẹ̀ yẹn tó fi overtake wá ńgbà náà. Kò sí bí Ìgbò ṣe lè kóra wọn jọ náà tó bá a ṣe sọ pé gbogbo wọn wá láti ìlú kọ̀ọ̀kan wá ṣe registration yẹn tí wọ́n lè pọ̀ ju Yorùbá lọ nílùú wọn. Ìyẹn ò possible. Gbogbo ohun táwa dẹ̀ ń ṣe yìí, gbogbo ohun táwa ń faramọ́ yìí, àwọn kì í faramọ́ rú ẹ̀. Brother mi kan kọ́lọ̀ Olódùmarè wọ́n bá mi ṣe àpọ́nlé fún wọn. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Ọ̀gá ológun ni wọ́n tẹ́lẹ̀ ní Nàìjíríà. Wọ́n wá ní àwọn ní nǹkan kan táwọn lọ ṣe gẹ́gẹ́ bí ológun ní Onitsha. Gbà táwọn dé Onitsha, táwọn parí nǹkan tí àwọn lọ ṣe tán, mi ò nídìí àti máa sọ gbogbo nǹkan táwọn lọ ṣe, but kì í ṣe pé wọ́n lọ ṣaburú ńbẹ̀, iṣẹ́ gbé wọn lọ síbẹ̀, wọ́n ní nǹkan kan particular tí wọ́n lọ ṣe, torí kì í ṣe bẹ̀ ni wọ́n wà. Ṣùgbọ́n gbogbo àwọn sójà tán lọ ńjọ́ náà lọ́hùn, ẹni tí mò ń sọ yìí ló lead wọn, the most senior láàrin wọn. Wọ́n nígbà táwọn wá ṣe gbogbo táwọn fẹ́ ṣe tán, wọ́n ní Òbí ìgbà náà tó ti kú sí o, kí ni wọ́n ti ẹ̀ pé orúkọ rẹ̀? Ọ̀kágbé àbí nǹkan náà pé Ọ̀kágbé the second tó kú, Òbí tó kú. Wọ́n ní ó wá decide pé òun fẹ́ host àwọn, ó wá mú àwọn lọ sí ibi ilé rẹ̀ kan, ilé ẹ̀kan tuntun tó sẹ̀kọ́ gbà yẹn. Wọ́n ló wá lọ host àwọn ń bẹ̀. Wọ́n nígbà tó wá host àwọn ń bẹ̀ tán, wọ́n láwọn inú àwọn wá dùn, wọ́n ní gbogbo àwọn wọn láwọn àwọn wá dìde gẹ́gẹ́ bí ẹni tó lead àwọn èèyàn yẹn lọ bẹ̀. Àwọn kí wọ́n, àwọn ṣàdúrà fún wọn, "Thank you for hosting us, thank you for taking care of us, thank you for kinní kan." Wọ́n nígbà táwọn máa wá parí ọ̀rọ̀, àwọn á ní, "Ah, Igwe, but there is one thing that I want to request from you, sir." Wọ́n ló wá sọ pé, "What is it?" Wọ́n náà wá sọ pé, "Ah, I don't know how you are going to give me a plot of land in Onitsha here." Wọ́n ní lọ́ba bú sẹ́rìn ká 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 ká. Wọ́n lórí ẹ̀rín yẹn débi pé ó fẹ́ yí bọ́ lórí chair tó ti jókòó. Ah. Wọ́n ní gbogbo àwọn sáà wò, wọ́n lọ wá sọ wípé, "Ah, a plot of land kẹ̀? Ah, pé ìwọ ọmọ Yorùbá ń béèrè a plot of land ní ọ̀dọ̀ àwọn lóníṣà?" Ah, wọ́n wá ní pé bàbá yẹn wá sọ wípé, mò ń bọ̀ o. Wọ́n ní bàbá yẹn wá sọ fáwọn pé, "Ah, ìwọ ń béèrè ilẹ̀ bí pé Ọ̀básí tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tó jẹ́ 2 mile away from Onitsha kò lè rí ilẹ̀ rà lóníṣà, how much more ìwọ tó wá jọmọ Yorùbá táwọn fà á talẹ̀ fún ẹ?" Wọ́n ní kinní yẹn kò ó strange sáwọn, wọn kò strange sí gbogbo àwọn yòókù, àwọn yòókù táwọn jọ lọ́kàn bú sẹ́rìn ni. Wọ́n làwọn wá wò pé, ah ah, ìtumọ̀, wọ́n ní ìtumọ̀ yẹn náà àwọn ò lè rò lọ títí, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn táwọn padà wá rí pé yes, pé wọ́n ní ìkónimọ́ra ni, wọ́n fẹ́ kí anybody, wọ́n lè gbà kí anybody, any tribe ra ilẹ̀ sílùú wọn, pé àwọn ò fura ń gbà yẹn, pé ìgbà tí àwọn oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí làwọn wá sí rí fáṣí pé ókè lísìn tí Òbí fi sọ tó sọ ń gbà yẹn rèé. Ẹ dákun torí Ọlọ́run, yẹn ronú sí ọ̀rọ̀ yẹn. Odidi ọba àlú yẹn, ah, bàbá, ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè fún mi ní, nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀sán, ǹjẹ́ lè fún mi ní a plot of land tó wù mí kí ẹ ṣe fún mi ní ẹ̀? Wọ́n ní Òbí rẹ́rìn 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 rẹ́rìn. Òbí òfò Onitsha yẹn, wọ́n ló rẹ́rìn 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 rẹ́rìn, wọ́n ló fẹ́ jábọ́ lórí seat tó jókòó sí ibi tó rí ẹ̀rín yẹn dé. Òbòsí tó súnmọ́ àwọn ń bẹ̀ yẹn, 2 miles away, Lè ralẹ̀ ní Onitsha ń bí, àwọn ò lè ta fún un. So to that extent, those are the people tí àwa ọmọ Yorùbá táwa ń ta gbogbo ilé àti ilẹ̀ tiwa fún. Ẹlòmíì, ibi tí wọ́n sin àwọn òbí ẹ̀ sí, ó tà fún ẹlòmíì. Wọ́n ní àwọn ẹlòmíì nínú àwọn ọmọ wa tí wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n ta yàrá wọn fún àwọn ọmọ Ìgbò láti fi ṣe ṣọ́ọ̀bù. Wọ́n ta yàrá wọn, wọ́n á máa lọ, àwọn bíi mẹ́jọ, 10, 15, wọ́n máa lọ sùn nínú yàrá ẹyọ kan, àbí ká máa lọ sùn nínú passage. Wọ́n gbé yàrá wọn rent fáwọn ọmọ Ìgbò láti fi ṣe ṣọ́ọ̀bù. To that extent. Ẹ dákun, kí lọmọ Yorùbá ń wá? Èyí ni mo wá fẹ́ fi ké sí gbogbo ẹ̀yin ọba wa. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bí ọ̀rọ̀ bá ti sọnù, òwe láfi wà. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó kan ẹ̀yin ọba wa ò gbọ̀n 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 gbọ̀n. Àwọn tó wá kàn jù pátápátá láyé, àwọn náà ni àwọn gómìnà wa ní ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ ṣe òdodo, ẹ ṣe òdodo. Ṣé báwọn ọmọ Yorùbá náà, ṣé bí wọ́n ń ra ilé l'Amẹ́ríkà, ní Belgium, ní gbogbo ẹ̀ káàkiri káàkiri bẹ́yẹn, ṣé wọ́n lè ra ilé for life ni? Ṣé bí ó ní agreement tí wọ́n ní lórí ilé? Tí mo gbọ́ ni pé tí wọ́n tó rà á bá ti kú, owó yẹn ti, bí wọ́n bá tún gbé fún ẹ, bí wọ́n bá gbé fáwọn ọmọ ẹ, wọ́n á sì tún jọ jókòó ṣe agreement a particular years ni. Kì í ṣe pé nítorí pé bàbá mi ló rà á, bàbá mi dẹ̀ ti kú, automatically mo ti di landlord ní. Wọ́n ní ò possible. Kí ló dé tó fi yẹn ò ṣe é introduce lọ́dọ̀ tiwa, ẹ̀yin gómìnà wa? Kó tiẹ̀ jẹ́ pé òkè àwọn state wa ó káwa tiẹ̀ ní òkè, àwọn ò lè fara, àwọn ò lè ṣe é ṣe pé àwọn ò lè ṣe pé ká dijú débi pé káwọn èèyàn máa ra ilẹ̀ lọ́dọ̀ wa. Tí wọ́n bá ra ilẹ̀ lọ́dọ̀ wa, ó ṣe ń jẹ́ rírà permanently. Kí ló dé tá a lè máa lease ilẹ̀ 20 years, 40 years, 50 years, ká dẹ̀ mọ̀ pé bó ti wulẹ̀ ó tó ṣe tó, bó ti wulẹ̀ ó ṣe tó, 40 years ló lò lórí ilẹ̀ yẹn, tí ilẹ̀ ó tó fi padà di tí gbogbo tọ́wà ń bẹ́ ó tó fi padà di ti àwọn onílùú, àfi bẹ́ẹ̀ bá tún tún àdéhùn ṣe. Bóde sì yẹ kó rí nìyẹn. Kò yẹ kó jẹ́ wípé àwọn Ìgbò wà ra ilé mọ́ wa lórí tán. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, inú mi dùn pé gbogbo yín lẹ gbọ́ Yorùbá. Mò ń sọ dé Kogi, mò ń sọ dé Kwara, mò ń sọ dé Kogi, mò ń sọ dé Kwara àti gbogbo ibi táwọn tó jẹ́ àwọn Yorùbá náà ni. Ẹ dákun torí Ọlọ́run, ó ti kọjú sí yín, tó bá kọjú sí yín, ẹ ta; tó bá kọ ẹ̀gbẹ́ sí yín, ẹ jẹ́ lọ́fà. Tó bá ku ẹ̀yin nìkan, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin ní ètò ẹ tó èrò ara yín pa. Lówe lówe là á lùlù ògídìgbò, ìlú àgídìgbò, òwe lówe là á lù. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní sí í mọ̀ pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn la bí ilẹ̀ Yorùbá tí wọ́n lè sọ Yorùbá báwa náà ṣe ń sọ yìí. Ṣùgbọ́n tó bá di kànáńgídá tán bá ṣe ń sọ̀rọ̀ yìí, á tún sọ Yorùbá ohun tí ò ní yé wọn, á tún sọ Yorùbá ohun tí ò ní yé wọn. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ kọ́gbọ́n nínú tsunami tó lọ yìí, tọ́lọ́hun jẹ́ kí odò ayé yẹn, tọ́lọ́hun jẹ́ kó gbé wa lọ. Ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú ẹ̀. Ìjà táwa ń bára wa jà tó, ẹ dákun, ẹ jẹ́ ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa. Bó tilẹ̀ jẹ́ pé mo sọ nájọ́ inú lásìkò nígbà gbọ́ pé bàbá kan sọ fún mi wípé ìmọ̀ wa ò lè ṣọ̀kan.
Èmi náà gbà pé kódà kó jẹ́ 100 ní wá ní ilẹ̀ Yorùbá, kò possible kí ìmọ̀ 100 Yorùbá ó ṣọ̀kan, torí pé aláròjinlẹ̀ ntẹ̀mí ń rò kọ́lẹ̀ yìí ń rò, ntí ẹ̀yin ń rò kọ́lẹ̀ tó wà lápò ọ̀tún mi ń rò, ntẹ̀ òun ń rò kọ́lẹ̀ tó wà lápò òsì mi ń rò, ntẹ̀ òun ń rò kọ́lẹ̀ tó wà lẹ́yìn mi ń rò. Kálukú náà ó dé àròjinlẹ̀ ní kálukú wa rò. So bá a bá tiẹ̀ wá ní òkè o, gbogbo wa ló sùn ká kọrí síbì kan náà. Tó bá jẹ́ pé nínú ọgbọ́n àti ìmọ̀ la fi ń yapa ẹnu, tá a yapa ẹ̀mí, tá a yapa ara, tá a máa tìtorí ẹ̀ búra wa, tá a máa kọ̀ndẹ́mù ara wa, tèmi ò tìtorí wípé ah, ntèmi sọ yẹn kò ìwọ ò rí bíi pé òun ló superior jù, tí ìwọ náà rí bí ẹni pé nǹkan tí ó sọ yẹn ló superior ju tèmi lọ, tí n bá tó tí n bá ti lè gba tiẹ̀ yẹn, àfi ká máa jà, àfi kọ́ ọmọ bú mi, àfi kọ́ ọmọ ṣépè fún mi. Ẹ jẹ́ ká mú yẹn kú òun bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú yẹn kú òun bẹ́ẹ̀. Àwa náà à ń pariwo pé lọ́jọ́ iwájú à ń fẹ́ ìjọba àwa ara wa nílẹ̀ Yorùbá nìkan. Ṣé ọ̀tẹ̀ tá a ṣe débẹ̀ náà ni? Ṣé tọ́tẹ̀ yìí bá bá wa dórí oyè, ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀? Ṣé bá ṣe máa bá lọ rèé? Kò sí respect kankan fúnra wa. Ìjọ wo la gbọ́ pé àwọn ọmọ Fúlàní ń bú ara wọn? Ìjọ wo la gbọ́ pé ọmọ Fúlàní ń ṣépè léra wọn? Ọjọ́ wo la gbọ́ pé ọmọ Haúsá ń ṣépè léra wọn? Àwọn ọmọ Yíbò kan tí ì bá ṣe pé nítorí nǹkan tán gbogbo wọn panu pọ̀ páwọn ń fẹ́ tí wọ́n fi ń para wọn, àwọn náà èyí bára wọn fa wàhálà, wọn èyí bára wọn jà. Kì í ṣe pé wọ́n ń bára wọn jà rárá, ṣùgbọ́n ìjà irú ètò àwọn ọmọ ń bára wọn jà kì í ṣe irú ètò àwọn ọmọ ń bára wa jà tó jẹ́ pé àjàdíjú ni. Àti ìfẹ́ rántí pé mọ̀lẹ́bí wa ni mọ́, àfẹ́ rántí pé ọ̀rẹ́ wa tàbí ẹbí wa ni, àfẹ́ rántí pé àti ètijọ́ ṣe nǹkan dáadáa kankan pọ̀ rí síwájú, àfẹ́ rántí ẹ̀ mọ́. Tí àwọn ọmọ Yíbò wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ta ọjà níbì kan, bóyá ń ta part, wọ́n á fún ọlọ́mọ bíi mẹ́ta tàbí méjì nílùú wọn. Àwọn ọmọ yẹn mọ̀ fojú síṣẹ́, àwọn ni wọ́n mọ̀ bá tajà tó bá travel tàbí tó bá sí lára dì, wọ́n mọ̀ bá tajà, kò lówó tí ó fún wọn. Àwọn náà ń fojú síṣẹ́ yẹn nítorí wọ́n mọ̀ pé wọ́n mọ̀ iye táwọn ń ta nǹkan kọ̀ọ̀kan. Tó bá yá, àwọn náà gúrò débi wípé tọ́gà wọn bá ń lọ rajà, wọ́n á lè mú wọn lọ, àwọn náà máa rí bí wọ́n ṣe ń ra ọjà yẹn. Níjọ́ tí ọmọ Yíbò bá máa ya iṣẹ́ fún irú èèyàn bẹ́ẹ̀, instead tí Yorùbá sọ wípé gbogbo nǹkan tágbára mọ̀lẹ́bí ọ̀ká ni Yorùbá sọ wípé kí àwọn mọ̀lẹ́bí yẹn lọ ra wá nítorí pé ẹni yẹn fẹ́ gba ìyọ̀ǹda, ọmọ Yíbò ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ Yíbò tí agbára ọ̀bá pọ̀ fún ẹni tó ní ibẹ̀ yẹn, á dá ibẹ̀ yẹn sí méjì, á dá àwọn nǹkan tó wà nú ẹ̀ sí méjì, á kó ìdá kan fún ọmọ yẹn ni. Ọmọ yẹn náà lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀. Ẹ wá sọ fún mi, inú tóun jèrè yẹn, kí ló dé tóun náà ò ní téèyàn míì náà ní jẹrú èrè yẹn lára ẹ̀? Ọmọ Yorùbá kọ́. Lẹ́yìn tá a máa gba owó òkọ́ṣẹ́ pé o fẹ́ kọ́rú iṣẹ́ tí mo mọ̀, á gbowó òkọ́ṣẹ́, ó lè jẹ́ wọ́n lè ní 100,000, wọ́n lè ní 50,000, wọ́n lè ní 150, wọ́n lè ní àwọn ò lè ẹ̀ẹ̀mejì làwọn máa gbà o, àwọn máa gba 70% kó tó bẹ̀rẹ̀. So ìgbà tó bá fẹ́ tó àsìkò freedom bá tó, àwọn á gba 30% yòókù. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ó tún wá ka oríṣiríṣi nǹkan. Níjọ́ tí wọ́n bá fẹ́ ṣe graduation, látà tí wọ́n bá fún ní gbogbo nǹkan list, wọ́n lè kọ ìgò, wọ́n lè kọ crate bíà 10, wọ́n lè kọ crate mineral 25, wọ́n á kọ iṣu, wọ́n á kọ iyán, wọ́n á kọ ẹran, wọ́n á kọ igbá. Wọ́n ní tí wọ́n ń kọ yìí, tí àwọn òbí yẹn bá lè pa gbogbo owó yẹn pọ̀, ó tó dá ọmọ yìí lókòwò. Ṣùgbọ́n wọ́n á waste ẹ̀ ni, wọ́n á waste ẹ̀ sọ́dọ̀ àwọn ọ̀gá yẹn. Ẹ dákun, níbo làwa ń lọ? A lè kọ́gbọ́n náà nínú àwọn nǹkan tí ẹ̀yà míì bá ń ṣe táwa náà rí pọ́ dáa. Ẹ̀yà kọ̀ọ̀kan náà máa ní àwọn nǹkan tí wọ́n ń ṣe tó dáa.
Ok, ẹ wo nǹkan, mo ti sọ̀rọ̀ kan ní ẹnujọ́ mẹ́ta yìí sẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin tá à ń jà, ẹ̀kọ́ mi ń yàlè ẹ̀kọ́ mi. Mo sọ bóyá bíi fídíò kẹta tàbí kejì sẹ́yìn ni mo ti sọ. Àwọn èèyàn tó ń ronú náà ń bẹnu ẹ̀yà míì. Ẹ dákun, lórí tí mo sọ yẹn, lórí ìjà àjàkúdórógbó tí ó jẹ́ pé obìnrin míì yóò mọ target àlè ọkọ ẹ̀ ni, bí ó ṣe dà nǹkan lẹ̀ fún ní ọmọ wa, bí ó ṣe yà ń wèrè ní ọmọ wa, bí ó ṣe kinní kan ní ọmọ wa. Tí mo dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ ń jọ yẹn wípé ọmọbìnrin lẹ́yìn náà ń bí lẹ́yìn ẹ o. Tó bá jẹ́ pé gbogbo àwa ọkùnrin yìí a gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó kọ̀ọ̀kan lọ, tí kìí ṣe pé ẹ̀sìn mùsùlùmí tó fara mọ́ mẹ́ tá a lè fẹ́ mẹ́rin, tó bá jẹ́ pé gbogbo wa ò gbọ́dọ̀ fẹ́ jù kan lọ, níwọ̀n ìgbà tí àsìkò tá a wà yìí tí ó ti di ratio 1 to 7 or 8, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé àti ní ọjọ́ náà obìnrin méje yóò dì mọ́ ọkùnrin kan, pé a ó jẹ oúnjẹ ara wa, a ó sì wọ aṣọ ara wa pẹ̀lú, jẹ́ ká fi orúkọ rẹ pè wá, ká lè mú ẹ̀gàn ara wa kúrò. Àsìkò yẹn dẹ̀ ti dé, ẹ̀dẹ̀ sì tó ń bímọ. Tẹ́ ẹ bá dẹ̀ bí 50 ọmọ ń sìn, 35 sí 40 inú ẹ̀ obìnrin náà ń jẹ́. Ó ní ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ń jò ní ká wá lè mọ̀ pé àwọn elédè míì náà lọ́pọlọ lórí nǹkan míì. Ẹ wo ohun tí ọmọbìnrin yìí sọ lórí ọ̀rọ̀ yẹn.
They now force men to do one man, one. It's a Christian marriage. This marriage is a Christian marriage. You must live with one wife. That is why the case of a side chick will never stop. All these women loitering around, who will marry them? Onye ga-anụ fa. Who will marry them? And in 5 to 10 years coming, government will have no other option than to force women on men. So that is why I am saying you should not compare. Do not do that comparison that your husband cheat, you will cheat. Normally, every man should be living with three wives. This week, this woman will sleep with this man, cook for him. This other week, the second one will cook. Do you know that those days, in the time of our great grandmothers, as I am now, maybe I'm of age, I'm getting older and weak, I will bring my younger sister and give my husband to marry. Do you know that? That is why men are evergreen. Everly green. Men are foundation. That is why in Igbo land, if you have not given birth to a male child, you have not started. Are you telling that is why in marriages, a woman will be menstruating and a man will have to wait for 5 days or thereabout. After menstruation, the woman will go into ovulation, mood swing, unhappiness, not being happy, shawarma, shawarma time, what's it called? Pizza, pizza mood. So many moods before she come out of the mood. She will tell the man she don't want to do sex now, I'm not interested. But in the time of our father, when you are menstruating, another woman will take over. All of you cannot menstruate at the same time. If you are menstruating, you cannot serve your husband food, you can't cook for him, you cannot sleep with him. We worship our men like God. Our men are our God. Do you understand? But they brought Western colonization, took our religion, took our way of life, took our culture, took our tradition, took our everything, collected our marriage, gave us white wedding, gave us so many things that is not benefiting us, and suffering our men in toilets, forcing our men to be doing shoko, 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 shoko in the name of masturbation. And you're telling me that as a woman, that you are still going to be insulting your husband. If after watching my video, you continue pointing fingers at your husband that he's a cheat, you are an evil woman and you are supposed to be ostracized from the land. If after watching this video, you say you must cheat on your husband, that he cheat, you cheat, you should be spat on. You should be ostracized, pursued out of the land. It's a sacrilege for a woman to open her mouth to say that. You don't compare yourself to a man. There's a way to go through. You don't have a go through. The men have it. So you don't compare. There is no room for comparison. The Western colonization has affected us. The Western colonization has killed us. That is why cheating will not stop. Side chick will not stop. It did not stop in the Old Testament. It did not stop in the Bible. And the ones that want to introduce New Testament, did it end in New Testament? The recent pastors we have now, are they not the New Testament pastors? Have they stopped cheating? Have they stopped sleeping with other women? Have they stopped sleeping with choristers and your wives? The New Testament pastors, I'm asking. Hypocrisy.
We must go back to our old time religion. The old time religion, we must go back to our old way of life. We must go back to the way we believe. If not, you see, cheating or no cheating, your husband will cheat. Forget that Oyibo gave us the cheating language. He cheat on me now. He cheat on me now. We know the truth. I know the truth. You know that you know the truth. They gave us cheating. He's cheating on you. What do you call cheating? Our fathers married many wives and they stayed in love without jealousy. They had concubines without jealousy. Once he can take care of them, they live happily. This time around, your husband will just look at a woman one side and say, "Why are you looking at a woman? Who is calling you on the phone? Why are you doing this? Why are you not doing that?" Bullshit. Western colonization is our problem and it must change. If not, hey, go and build more coffins. Because if the Western colonization did not change us, did not change us with all the problems we have faced because of what they have done, if we don't overhaul our reasoning and throw away the Western colonization, embrace our own, take our culture, tradition, omenala Igbo, omenala dịwara gboo, if we don't take it, women will be killing their husbands. So we are talking of DNA test. This time around, they will be openly shooting their husbands because the women of today have wickedness, hatred. My fellow men, the only thing, you see, I'm a woman, but I will tell you, fear woman. Fear woman. Woman is the only person that met devil face to face. Ate apple, you did not eat the apple. If a woman tell you she's going to kill you around 7 o'clock, it will not pass 7 o'clock. She says she will kill you around 12, brother. 12 o'clock, you are gone. Go and buy your coffin. So that is why the Western colonization should go. Men should marry more than one wife, and sanity will be restored in Africa. That is the message I have to tell you today. If you like, you take it. Oh, if you like, continue going around looking for your husband, who he cheat and who he did not cheat. Now you go suffer am at the end of the day. Thank you for.
Ẹ dákun, ẹ gbọ́n tí ọmọ Yíbò yìí sọ nípa Western colonization. À ń ṣépè fáwọn bàbá wa kan jọ ń pa àwọn ni wọ́n ń tà wá sóko ẹrú. Sáwọn ọmọ tiwa náà ní padà ṣépè fún wa páwa là ń tà wọ́n sóko ẹrú pẹ̀lú Western colonization wa yìí. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wo ọkùnrin tí ó fínú fíndọ̀ wá marry ní ilé, tí ó sì mú lọ sílùú òyìnbó nínú àwọn tó wà ní diaspora, tó lè jẹ́ pé bó bá ti mú un dé ìlú òyìnbó báyìí pẹ́rẹ́ ní ìwà obìnrin yóò change, nítorí pé ipò tí wọ́n gbé obìnrin sí lọ́dọ̀ tiwọn tó yàtọ̀ sí báwa ṣe bí obìnrin ṣe jẹ́ lọ́dọ̀ tiwa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀, ìyàwó dẹ̀ kọ̀ wọ́n lẹ̀, wọn ò dẹ̀ ní nǹkan kan tí wọ́n lè ṣe sí. Òun ló dẹ̀ mú wá. Ọkùnrin míì náà, bó ṣe wà ń lìkì lọ́wọ́ àgbàjà ọ̀tọ̀, ọkùnrin míì náà ó ti fìyà jẹ obìnrin ẹ, fìyà jẹ, fìyà jẹ, fìyà jẹ, fìyà jẹ, fìyà jẹ, kó tó mú wá sí ìlú òyìnbó. Ó wá mú dé ìlú òyìnbó tán, ó tó ń rí rí pé ẹ ṣé bẹ́ẹ̀ mo wá ìlú òyìnbó. A máa lò bí omi òjò títí tí yẹn ó fi já mọ́ lọ́wọ́, yóò padà lọ náà ni. Òun náà tún di single parent. Ìyàwó di single parent, ọkọ di single parent. Now, àwọn kan tó wá wà tó jẹ́ wípé life tiwọn, kí àwọn ọkùnrin kan wà nínú wa tó jẹ́ pé káwọn kan máa bá káàkiri báyìí ni. Kò sí bí mi ò support kí ọkùnrin máa yànlè káàkiri, torí pé ikú ò jìnnà. Yorùbá sọ wípé ẹni tó gba ìyàwó ọdẹ kò jìnnà sí kú. Wọ́n tún wá ní ikú kò jìnnà sí ẹni tí ọdẹ gbà lóbìnrin. Ṣẹ̀pọ̀dẹ ló tún gbà lóbìnrin báyìí, ó tún ọ̀ràn tó ní, torí yóò tún máa sàásì náà ni. So mi ò kì í ṣe pé mo support kí ọkùnrin ọmọ wọlé káàkiri, ṣùgbọ́n mo ń bẹ̀ ẹ̀yin àwọn ìyá wa pé ẹ jẹ́ ká try láti allow àwọn ọkọ wa láti fẹ́yàwó méjì mẹ́ta níwọ̀nba àgbà tí agbára wọn bá ti lè gbé láti ṣe déédéé pẹ̀lú wọn. Otherwise, ọmọ tiyín náà ò ní rí ilé ọkọ wọ̀ o. Ìwọ tó bí ọmọ márùn tó jẹ́ pé mẹ́rin nínú wọn lóbìnrin, sọ̀rọ̀ pé ìgbà tó bí márùn tí mẹ́rin jóbìnrin yẹn, Gbogbo ọmọbìnrin, gbogbo ọmọkùnrin tí wọ́n bí ní ọdún yẹn, bóyá 1,000 ni wọ́n. Nínú 1,000 yẹn, 800 ńlóbìnrin. Bó lóbìnrin 800, bó ní ọkùnrin, obìnrin 800 yóò, báwo ni wọ́n ṣe pín láàrin ọkùnrin 200? Ẹ dẹ̀ ní obìnrin kan, ọkùnrin kan ò gbọ́dọ̀ fẹ́ ju obìnrin kan lọ. Wọ́n ti da gbogbo àṣà wa mọ́ wa ló, wọ́n ti dàrú mọ́ wa lójú. Ẹ̀yin náà sí tẹ́yin náà bá tún wá bá wa sọ̀rọ̀ yìí tẹ́ wà ní diaspora, àwọn nǹkan wà tẹ́ máa ń bá wa sọ tínú wa máa ń dùn, nítorí wípé lóòótọ́ àwọn tí wọ́n ń govern abẹ yẹn, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, and that is all. Kò sí nǹkan míì tí wọ́n ń ṣe tó fẹ́ fọ́ wa mọ́. Gbogbo àwọn iṣẹ́ orí burúkú táwọn ò lè ṣe ni wọ́n ń force àwọn ọmọ tiwa láti wá ṣe, àwọn ò lè ṣe ni. Ó ní mo fi máa ń sọ fún yẹn wípé tí ẹnìkan bá wà ní diaspora, bó jẹ́ ẹ̀gbọ́n rẹ ni, bó jẹ́ àbúrò rẹ ni, bó jẹ́ relative rẹ kan ni, tó bá wà ní diaspora, tó bá send ₦2,000, ₦2,000, mo sọ, mi sọ pé $2,000, ₦2,000, ah, ó yẹ kéèyàn, gbogbo nǹkan ló yẹ kéèyàn fi ṣàdúrà fún. Ṣùgbọ́n lórí burúkú ẹlòmíì ní tí wọ́n bá tún fi ránṣẹ́ sí náà kò ní í jọ lójú. Ẹ rí wípé ìjẹta àbí lánàá, nínú fídíò mi kan náà ni mo ti sọ̀rọ̀ àwọn èèyàn tí ẹ máa tó jẹ́ pé wọ́n máa parọ́ fún àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ẹ̀gbọ́n wọn máa send owó sí wọn. Ẹ rántí o, bóyá kò lè tí ì pé fídíò 3 o, mo sọ pé àwọn ẹ̀gbọ́n wọn máa send owó sí wọn láti máa bá wọn fi kọ́lé. Wọn ó sì máa lọ bí ilé onílé, wọn ó sì máa yà, wọn ó sì máa lo video call láti fi hàn ẹni tó ń fún wọn lówó tó jẹ́ ẹ̀gbọ́n wọn. Lè jọmọ ìyá wọn o, wọn ó dẹ̀ máa fi hàn ilé onílé dẹ̀ náà fi hàn wọn ọ̀ralẹ̀ níbi pé wọ́n kọ́lé. Wọ́n dẹ̀ máa fi hàn, wọ́n gbowó tí wọ́n ṣe decking, wọ́n lọ wálé tí wọ́n bá ń ṣe decking rẹ̀, wọ́n ó fi hàn. Tí wọ́n bá ti ń kọ́lé yẹn lọ náà, wọ́n máa fi hàn ẹni yẹn. Tí ó bá di pé wọ́n fẹ́ roof lé, wọ́n sọ wọ́n tún gbowó roofing, wọ́n gba gbogbo tó yẹ, wọ́n gba gbogbo tó yẹ kí wọ́n gbà, owó finishing pátá, gbogbo ẹ̀ náà máa wá gbà láì ralẹ̀. Ọjọ́ tí mo sọ kò tí ju bí ìjẹta lọ. God so good, mo wá rí ọmọbìnrin kan tó bẹ̀rẹ̀ sí ní sunkún, tó bẹ̀rẹ̀ sí ní gbáradálẹ̀ lórí tí ẹ̀ àbúrò rẹ̀, ọmọ ìyá ẹ̀, tó ṣe fún ẹ wò.
Oh my goodness. Oh my goodness. Y'all don't understand. I am right here, right here. Arrived here thinking I'm going to get a house in a two-story building, and this is what I've got. This is what I've got. What am I going to do? After several 40 some years in America, and I've been saving, saving all kinds of money just from build a house and sending it to Obinna. This crooked brother of mine, Obinna. This is what I have. Y'all see that? We got the house sinking, sinking, stinking, sinking house. That's what this guy's got me. This is supposed to be a two-story building. Two-story building. And what the heck? Y'all should look at it. Look at the gutter. Look at the water. Look at all over the place. Oh, Jehovah. What the heck is this? Y'all don't understand. You sit down and you work three jobs in America. Just work three jobs. You got to take care of your brother. You got to take care of your brothers and sisters. You got to take care of your nuclear family. Then you have to take care of your parents. Have to take care of all. And above all, then you save. You go into take all kinds of loans. And then this is what I've got. I have not. I trusted my brother. I trusted my brother. And I've been asking my parents, are you sure? Are you sure this little boy or this Obinna is taking care of my stuff? And my parents said yes. They never came. They also trusted Obinna. Like, I was just look at it. Oh my gosh. Oh my goodness. What am I gonna do? Jehovah. Oh my God. Just look at what I've got. Oh, who am I going to report you to, Obinna? I'm going to persecute you to the full extent of the law. I'm not going to look back that you are my brother. As you have stolen from me, I will make sure that you You are locked up and persecuted to the full extent of the law, and you can never do this to nobody. Never do it. But I tell you what, I'm going to curse you. I'm going to curse you. It shall not be well with you, Obinna. It will never be well with you. Everything you do is not going to work. Your generation will feel what I feel right now, what you have done to me. Look at it. I stand and look upon God Almighty that what you have done for me, it shall not be well with you. That's all I'm going to do.
Ṣe rí nǹkan tọmọ ìyá bá wá lè ṣerú yẹn fún ọmọ ìyá rẹ̀, tó lè ṣerú yẹn fún ọmọ ìyá rẹ̀, ẹ dákun, ṣé Bọ́lá Ahmed Tinubu náà látún ti ẹsẹ̀ yẹn sí lọ́rùn, àbí governor state yẹn, àbí chairman local government, àbẹ́ni tó ń represent constituency yẹn ní House of Rep àbí House of Senate, sáwọn àwọn náà wọ́n tó ń dá ọ̀ràn yẹn? Torí mò ń sọ fún wa wípé Nàìjíríà tá à ń fẹnu bàjẹ́ kò pọ́n wa lé tó, torí Nàìjíríà country ni, kò lè dára ẹ̀ move. Àwa tá a wà nínú country yẹn la máa move ẹ̀, àwa la máa jẹ́ kó dáa. Àwọn òyìnbó náà, ilé tí wọ́n ń kọ́, kì í ṣe bẹ́ẹ̀ ilé wọn ṣe dáa tó ń sìn náà ni ó ṣe rí nígbà àtijọ́. Wọ́n ń improve sí lórí ẹ̀ ni. So kì í ṣe ìlú yẹn ló ń tún rẹ̀ ẹ́ ṣe, àwọn ọmọ ìlú yẹn ni wọ́n ń tún ìlú yẹn ṣe. Ni mo fi sọ fún yín pé ẹ nídìí àti bú Nàìjíríà. Ẹ dákun, kí ló kan Buhari pẹ̀lú nǹkan tí ọmọ ìyá rẹ̀ ṣe fún yẹn? Ẹlòmíì, Ọlọ́run gbọ́, tó bá jẹun tí ò bá yó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Téèyàn bá fẹ́yàwó nísìn, tí ó bá ti ń lọ bí ọdún kan, ọdún kan àbọ̀, tíyàwó ò tètè lóyún, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Bí èèyàn bá ní problem, bóyá orí fífọ́ tàbí inú rírun ló ń ṣe ni, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ̀yin èèyàn, ẹ sì jẹ́ ká ronú níwọ̀n tó o sì mọ̀ wípé o ò lè tọ́ka sí nǹkan ẹyọ kan báyìí tàṣíwájú ṣe. Ẹ tí ẹ ríra rí. Wọ́n ní táwọn èèyàn ń sọ náà ni wọ́n náà ń sọ. Ó dẹ̀ ń parọ́ mọ́ ẹlẹ́dàá ẹni ẹlẹ́ni. Kálukú ló dẹ̀ ní ẹlẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá ẹlòmíì dẹ̀jà ju èpè lọ. Wàláì, ọkọ máa gbéyàwó sínú ilé, ẹlẹ́dàá ìyàwó yẹn ó dẹ̀ máa pèsè fún ọkọ, yóò dẹ̀ máa pèsè fún ọkọ. Ẹlẹ́dàá ọkọ míì yóò dẹ̀ máa pèsè fún ìyàwó. Kálukú ló ní ẹlẹ́dàá tiẹ̀. Irú obìnrin tí ẹlẹ́dàá ẹ̀ ń pèsè fọ́kọ yẹn, tó bá ti di pé ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣe tí ò dáa, tó bá ti ń ṣàìdáa sí, gbogbo tí ẹlẹ́dàá ẹ̀ ń ṣe yẹn fún ọkùnrin yẹn yóò dẹ̀ stop ẹ̀. Obìnrin tí ẹlẹ́dàá ọkùnrin náà ń ṣe dáadáa fún, tó náà ti wá bẹ̀rẹ̀ aburú pẹ̀lú ọkùnrin yẹn, gbogbo dáadáa tó ń rí yẹn, tó jẹ́ pé ẹlẹ́dàá ọkọ ẹ̀ ló ń tì wá yẹn, àwa stop. Gbogbo wọn, irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n á padà wá di ẹ̀dùn arinlẹ̀. Ẹ̀yin èèyàn mi, kì í dùn kọ́ pọ̀, ṣókí ni ọbẹ̀ oge. N tí mo mọ̀ọ́mọ̀ mú wá bá wa, tàbí n tí mo fẹ́ máa mú wá bá wa ń sìn títí tá a fi ṣe swearing in ní May 29, ọ̀rọ̀ ọ̀tùnú, ọ̀rọ̀ bó láṣìjọ ṣàṣepọ̀, ọ̀rọ̀ báwo ni ìmọ̀ Yorùbá ó ṣe ṣọ̀kan. Ìgbà tó ń fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́, mi ò rí irú ẹ̀rí láyé. Mi rí kí ìmọ̀ ọmọ Yorùbá ṣọ̀kan tó bẹ́ẹ̀ yẹn rí ní gbogbo àgbáyé. Ṣe borí tí ìmọ̀ wa yẹn fi ṣọ̀kan, ẹsẹ̀ tí màá wá fi ṣọ̀kan, ọwọ́ tí màá wá fi ṣọ̀kan, ojú tí màá wá fi ṣọ̀kan yẹn, ṣebí náà ló sì wà lára wa dì sìn. Kí ló tó wá dé tí a tún bọ́ lọ́wọ́ àdánwò yẹn tán, tọ́lọ́ ń bá wa ti ọmọ Yíbò lulẹ̀, tó tún wá jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ àtún ti dojú oró yẹn kọra wa? Ìyẹn lẹ sí rí pé bẹ́ẹ̀mi ṣe tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó, mi ní bú àwọn tó ń ṣe Yorùbá Nation kankan láyé. Mi ò ní bú ẹnikẹ́ni tó ń wá òmìnira ilẹ̀ Yorùbá. Mi ní báyìí bú wọn láyé, kò possible, nítorí pé èmi náà wà ń bẹ̀ tẹ́lẹ̀. Mo ti sọ oríṣi tèmi fi lọ bí mo lọ yẹn fún yín. Mo dẹ̀ mọ̀ pé Àwọn èèyàn kan lè mọ́ lè yìn mí o lórí ẹ̀ o, ṣùgbọ́n yóò mọ̀ já wọn nú jẹ pé Ọlọ́run ló ní kẹ́ni yóò lọ tòótọ́ o. Tó bá jẹ́ pé bí gbogbo wa ṣe síjú èbú èpè nǹkan kan sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá ṣe pé bẹ́ẹ̀ ló fìdí rẹmi, kò ní padà wá. Kì í ṣe pé yóò padà wá bọ́ wa sí dá sí Yorùbá Nation ọ̀hún o, torí pé yóò wò pé ìṣubú òun náà látọwọ́ Yorùbá ló ti wá, tọ́lá àwọn ọmọ Yorùbá òun ni wọ́n ń sọ̀rọ̀ òun láì dáa. So automatically, tó bá ti dé báyìí, ó lè travel kọ́ mọ́ wa Nàìjíríà mọ́. Ṣé kò lówó tí ó fi gbé lu òyìnbó? Ṣùgbọ́n ní ìgbà reason tí kálukú fi ń agitate fún nǹkan yẹn, kì í ṣe reason tó pamọ́, kì í ṣe reason tó pamọ́. Àdẹ́wò, wọ́n fi àdẹ́wò bá ọmọ Yorùbá gan. Àfolórí burúkú èèyàn ní olóhùn ò rí pé àwọn ọmọ Fúlàní fi ìyà jẹ Yorùbá. Àfolórí burúkú, àfi Yorùbá táyé ẹ̀ bá ti bàjẹ́ ló máa lóhùn ò mọ̀. Nígbà tí irú àwọn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mọ̀, ẹ mọ̀ pé nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed ló sọ fún wípé má worry, olóòní olóò fẹ́ resign active politics. Ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ wá pé Buhari, má worry, àwa ọ̀ràn ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n má gbàgbé nation Yorùbá o, àwọn ràn ẹ̀ lọ́wọ́. Ìgbà tó débẹ̀ tán, ẹ mọ̀ pé ọdún 4 yẹn, ọ̀tá ni wọ́n fi bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe. Ọpọlọ táwọn ní, ọpọlọ pé èmi náà máa dépò yìí tí máa lò bí bó ṣe wù mí, bó ṣe wà lẹ́mìí mi tí wọ́n ní wọn ò fi ja ìjà yẹn lájàdíjú. Ẹ rántí pé nígbà tó wá tí àsìkò tí wọ́n ṣe election second time wá ń sún mọ́, tí wọ́n dẹ̀ mọ̀ wípé táwọn ọba ti rí ìdùnnú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn olùrẹ̀ ìyẹn ni wọ́n fi wá yan reconciliation. Ó wá sílé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní àwọn kan sọ fún mi pé ó ń tòògbé lórí àga nínú ilé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó dẹ̀ ń ṣe president lọ́wọ́, tó fẹ́ tásìkò tó fẹ́ bẹ̀rẹ̀ campaign second time fẹ́ tó tẹ́lẹ̀ nípa àwọn ò sí dáadáa sí wọn. Gbogbo nǹkan tí Aṣíwájú sọ pé àwọn jọ promise ara wọn, ọ̀pọ̀lọpọ̀ ní ò wáyé, ọ̀pọ̀lọpọ̀ ní ò wáyé. So automatically, gbogbo ọmọ Yorùbá mọ ìyà tí wọ́n jẹ. Torí náà, mo máa appeal sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ má rí àwọn tó ń agitate fún òmìnira ilẹ̀ Yorùbá bí ọ̀tá yín rárá. Wọn ń ṣọ̀tá yín o, wọn ò ready láti bá yín jà, bàbá. Ṣùgbọ́n èmi wà lára àwọn èèyàn tí ó gbé ní tí ó wù wá, tó wù àwa ọmọ Yorùbá, tí ó gbé wá síwájú yín. Mo sì mọ̀ pé Ọlọ́run máa lò yín, Ọlọ́run máa lò yín láti sọ ọmọ Yorùbá di olómìnira. Mo mọ̀ pé Ọlọ́run máa lò yín. Ó ní mo ń sọ fáwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n sì continue sí bú yín títí dìsìn. Mo ní ojú ni ò tì yín, ẹ̀ lójú tì ní, ẹ̀ dẹ̀ nírònú, ẹ̀ láròjinlẹ̀. Tẹ́ ẹ bá láròjinlẹ̀ ni, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn, ìdá kan nínú ìdá 10 rẹ̀ ò ní ṣẹlẹ̀ sẹ́lòmíì. Kò lè rí orí ìjọba yẹn dé, kò possible, kò sépo. Wọn gbogbo bí tí wọ́n bá dẹ̀ lọ, àwọn state kọ̀ọ̀kan òkè tí wọ́n bá ká ní wọ́n wá rú Ìbàdàn, àwọn èèyàn wà látòkè Ògùn, àwọn èèyàn wà látọ̀yọ́, wọ́n wà látògbómọ̀ṣọ́, wọ́n wà káàkiri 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 gbogbo state. Epo ni wọ́n fi gbé mọ́tò wọ́n képo ńlẹ̀, owó kan mọ́ bàa lè rówó fún àwọn èèyàn. Wọ́n tó ti gbàgbé wípé àwọn olóṣèlú yẹn gbọ́dọ̀ ní representative ní polling booth kọ̀ọ̀kan. Ẹni ó bá dẹ̀ mú ewúrẹ́ so mọ́lẹ̀ ní ó fún pákí. Àwọn tẹ́ ẹ fẹ́ mú lọ òun yẹn gbọ́dọ̀ fún wọn ní nǹkan tó reasonable, because wọ́n fìyàwó àtọmọ lẹ̀ lé, àwọn náà fowó jẹ́ lélẹ̀, àwọn náà dẹ̀ jẹun níbi tí wọ́n ń lọ. Iṣẹ́ ni wọ́n dẹ̀ lọ bẹ́yìn ṣe, automatically ẹ̀ sanwó iṣẹ́ fún wọn. Wọ́n àti ẹ̀rọ gbogbo yẹn tí wọ́n fi kó gbogbo owó lẹ̀ lórí pé kówó lẹ̀. Ẹ wo ìnira tó bá ọmọ orílẹ̀-èdè yìí. Bọ́ tẹ́ bá rántí, APC náà lọ́mọ farahàn ni wá. Inú APC ọ̀hún wà ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti contest tó wọlé pẹ̀lú gbogbo ìpè tí gbogbo wa ti ń ṣẹ́ fún APC sẹ́yìn. Aṣíwájú wa gba ticket nínú the same APC tí gbogbo wa ti ṣépè fún, ṣépè fún, ṣépè fún yìí.
Torí pé ara ò tí ì ní wá tó báyìí rí, dọ́là ò tí ì débi tó dé rí yìí, rice ò tí ì wọ́n tó báyìí rí. Ó níye tí Buhari bá rice lórí igbá náà, ó níye tí wọ́n ń ta rice báyìí. Wọ́n dẹ̀ ń fara ní àwọn èèyàn, wọ́n dẹ̀ mọ̀ pé ìnira ń bá wa, wọ́n mọ̀ pé a lè produce enough tí state ẹyọ kan gan lè jẹ. Ẹ̀dẹ̀ ní ìtẹ́ ń produce Nàìjíríà yẹn la gbọ́dọ̀ máa jẹ. Èyí tí wọ́n ń produce Nàìjíríà, ó tún wá wọ́n ju ti bí lọ. Wọ́n ń ta àwọn náà wọ́n ń ta ti foreign one, wọ́n ń ta bóyá 35,000 gbà yẹn. Mi mọ iye tó jẹ́ sìn o, but eléyìí tí mi rà láàsì 35,000 mọ́ra. Wọ́n ń ta ti Nàìjíríà 37, wọ́n ń ta ti Nàìjíríà 35, wọ́n ń ta ti Kútọ́nù ní 37. Ìgbà tí mo ti ra rice láti ní o, láti ìgbà yẹn mi ọ̀rọ̀ dídí àpò mọ́ o. Nìkan nìkan lọ ra láàrin kan, lọ ra half kàn mọ́ lọ rà. Now, ẹ wá wo miracle tí Ọlọ́run fi gbé ẹni yẹn wọlé. Síbẹ̀síbẹ̀ náà, ẹ tó ń bínú, ẹ mọ̀ pé Ọlọ́run lè ń bínú ni. Yorùbá rẹ̀ sọ wípé ẹni tó díyàn mú báyìí pé a ò ní lọ, tó dì mú sí ojú kan báyìí pé láyé ò ní lọ, ìwọ tó dìyàn mú náà ò ní rí ráyè kú òǹbí tó wà. Ó ní wọ́n fi ní bí ẹni tá a gbọ́wọ́lé lórí tí ò bá jàjàbọ́, ẹni tó gbọ́wọ́lé náà kò ní ráyè lọ, because òun náà máa dúró bí tó gbọ́wọ́lé lórí yẹn sí ni. By now, mi expect kí n rí Yorùbá kan tí ó tún máa bú aṣíwájú mọ́. Mi expect kí n rí àwọn tó ń sọ̀rọ̀ nínú àwa tá a jẹ́ tá a láǹ wá. Ẹ rí i pé mò ń pè àwa torí nǹkan tèmi náà ti dúró tì rí ni. Mi ò sì tí ì kú òun bẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ ṣe tèmi lọ́nà ẹ̀tọ́. Mo fẹ́ pẹ̀lú àwọn èèyàn tí ó lọ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé bàbá wa Aṣíwájú, fúnra ara yín ọ̀pọ̀lọpọ̀ ọgbà lẹ ti sọ sẹ́yìn wípé kí orílẹ̀-èdè Yorùbá ó dá dúró o. Ẹ ti fẹnu ara yín sọ sẹ́yìn o, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn àlè rí yín bú tọrẹ́ ẹ̀ tí ì sí ní opportunity ẹ̀ ń tó lè execute ẹ̀. Ẹ ti wá wà ń bẹ̀ báyìí, bàbá, nǹkan báyìí la fẹ́. Ní tèmi fẹ́ ṣe nìyẹn pẹ̀lú àwọn èèyàn tèmi. Èmi ò búyàn mọ́, mi ò ní báyìí búyàn. Àwọn tó ń bú mi nínú kinní, mò ń bú àwọn èèyàn. Àwọn tó ń send message burúkú sí mi, mò ń send burúkú padà fún wọn, torí bọ́mọ kékeré bá sun imí burúkú, ewé burúkú ni wọ́n fi ń nòdì fún un. Gbogbo eléyìí tí n bá rí, máa fún lésì ẹ̀. Tó bá bú mi, màá rán ẹ sí bàbá ẹ, màá rán ẹ sí family ẹ, màá jẹ́ kó o mọ̀ wípé tó bá jẹ́ pé o ní bàbá bíi mi, ọba fi ó ṣe fi bàbá ẹ rọ́pò èmi ńgbà tó ní nítorí pé mi ti kó Yorùbá Nation ló ṣe ń bú mi. Fi bàbá ẹ rọ́pò èmi nà, àbó ò ní bàbá, àbó ò ní ìyá, ò lẹ́gbọ̀n, ò lábúrò. So lórí burúkú náà ní gbogbo family yìí ni tó fi rí ẹnìkan tó rí bí mi tó fi rọ́pò èmi tèmi bá kúrò. Oríṣiríṣi ni mò ń kọ fún wọn. Mi ì dẹ̀ fẹ́ kẹ́nìkan kan disturb lórí pé mi ì fẹ́ kẹ́nìkan bá mi sọ̀rọ̀ pé à ẹ fi hàn lẹ̀ mọ̀ wọ́n. Mi ò ní fi wọ́n lẹ̀, mi ò ní wò wọ́n. Ìtì bá lè fún lésì ni wọ́n máa fún wọn lésì. Pàtó pé bá a fẹ́ fèsì ara wa ebi lórí ebi ọwọ́ ọ̀nà fi kọ́ ebi wọ́n lèmi náà fi kọ́ tèmi. Èmi ò máa ń de o. Gbogbo tó o bá lè sọ sọ, ṣùgbọ́n wàláì ntí mo fi ń wọ̀n fún kálukú yín, èyí tẹ́ ń wo kíní mi, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ lọ máa wo àwọn messages àwọn èèyàn tó ń bú mi yẹn. Ẹ máa lọ wo reply mi. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé lórí ire ni wọ́n, tó bá jẹ́ pé ọmọ ayò wọn kì í ṣe ọmọ àlè, kò yẹ kẹ́lòmíì, ó yẹ káwọn máa bẹ̀rù àti lè bú mi báyìí pẹ̀lú nǹkan tí wọ́n máa ń sọ fún wọn. Ṣùgbọ́n bí àgbàlagbà tí ò bá tijú kẹ́tẹ́kẹ́tẹ́ láti gùn láti gùn, kẹ́tẹ́kẹ́tẹ́ náà ò ní tijú ẹ̀ láti dá mọ́lẹ̀. So bí yẹn ṣe lọ nìyẹn. Mo bẹ̀ yín tẹ́ ẹ ní tẹ́ẹ̀sì kù nídìí pé à ń wá Yorùbá Nation, tó yẹ pé ọ̀tọ̀ ní ọ̀nà tẹ́yìn ń gbà wá. Ṣe mọ̀ pé èmi ti sọ ọ̀nà tẹ́mi ń gbà wá báyìí sí pé mo máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ jẹ́ ṣe ọ̀kan lọ síwájú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú, ní táwa pariwo lẹ́yìn tá a fi tó fi di àsìkò yìí, ẹ̀yin náà ti pariwo ẹ̀ rí o. Now, ẹ̀yin ń sìn báyìí, ẹ ti ọwọ́ yín ti tẹ èkú da àsìkò tẹ́ ẹ lè ṣeré o, tẹ́ ẹ lè ṣe fún wa. Orúkọ yín òde ní ẹ kò sí bí a ṣe lè gbàgbé orúkọ yín nígbà tá a ti gbàgbé orúkọ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ fẹ́ ṣe, kò ní ṣe, wọn ò jẹ́ orí ṣe. Àdè gbàgbé orúkọ wọn dì sí torí wọ́n ṣe dáadáa fún wa. Ká tó wá sọ ẹ̀yin tẹ́ ẹni tí Ọlọ́run ó lò Láti mú wa délẹ̀ lérí. Mò ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wà ní Yorùbá Nation, bóyá ní side ìyá Onítìrí ni o, bóyá ní side Chief Sunday Igboho ni o, ẹ má búra yín mọ́ o, ẹ má búra yín mọ́ o. Àìkánjú lábẹ́ tó gbóná o. Tá a bá ti kánjú la, yóò bó wa láwọn o. Tọ́bẹ̀ bá wá tutù tán, àwọn tó ti bó kò ní í ṣe é jàtà o. Ẹ má jẹ́ abúra wa mọ́. Ó dá sí èébú yẹn ní ó gba Yorùbá Nation tẹ́lẹ̀, independent ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ń wá? Ṣé èébú yẹn ní ó gbà wá fún yín ni? Kí ló lè fa èébú? Then apart from that, ẹ̀yin tẹ́ tó wà ní side kìíní, tẹ́ wà ní side kejì tí mo dárúkọ yẹn náà, ẹ má bú àwọn aráàlú mọ́, ẹ má ta sáwọn, ẹ má bú àwọn olóṣèlú mọ́. Ṣe bí ẹbí ẹ̀yin kan sọ wípé nítorí pé ẹ nígbàgbọ́ wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed bá tẹ̀lé wa, a lè rí Yorùbá Nation yẹn gbà. Tó bá jẹ́ pé wọn ò tẹ̀lé àwọn olóṣèlú, a lè rí Yorùbá Nation yẹn gbà, tí ò dẹ̀ dájú, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè sọ yẹn. Ebi ẹ̀yin kan sọ pé torí ìyẹn ni. Now Ọlọ́run ti wá gbé dé ipò ń sìn tó ti lè lo agbára láti fún ọmọ Yorùbá ní nǹkan tó ń fẹ́. Kí la wá fẹ́ para wa fún? Kí la tó fẹ́ máa bú wọn fún? Kí la tó fẹ́ máa create hatred fún? Ẹ bára ẹ wo ẹ jẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nínú side kìíní, tó wà side kejì, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò ní right láti force ẹnikẹ́ni. Ẹ ní right ẹ. Nígbà tí mi ò force tiẹ̀ pé ó wá tẹ̀lé mi lọ sòṣèlú, mi ì force ẹ pé ó tẹ̀lé mi lọ ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn tá a jọ lọ, àwọn tí màá wá jọ ṣọ̀kan ni. Kì í ṣe gbogbo ẹni tá a pè gan ló tẹ̀lé wa, ẹlòmíì ò lọ. Àwọn tí ò lọ, àdẹ̀ pa wọ́n, àdẹ̀ ń sọ̀rọ̀ ẹ wá dì sí i. Àwọn náà dẹ̀ ń bá wa tá a lọ náà, wọ́n ń bá wa sọ̀rọ̀ ẹ wa náà ní ẹ̀ dì sí i. Kò yẹ kó síjà lórí ìkíní yìí náà. Gbogbo nǹkan láyé, bó ló ń bá ṣe fẹ́ kó rí ló máa rí. Mo bẹ̀ wá, mo bẹ̀ wá lọ́tún, mo bẹ̀ wá lósì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kájógun ó mì. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ káwọn èèyàn orí yín rí i pé owó tán ń dá fún yín náà lè fi fẹ́ padà lórí ìjà. Ó ti ń túmọ̀ sí bẹ́ẹ̀ náà, ó ti ń tó, torí pé gbogbo àwọn tẹ̀ ń bá jà yóò kúkú dá sí yín, wọn àbá ń sọ̀rọ̀. Àwọn olóṣèlú tẹ̀ ń ṣe pé fún àwọn aṣíwájú títí lè ṣe, àwọn kan sì tún ń sọ̀rọ̀ aṣíwájú láì dáa. Ẹ dákun, ṣé ẹ̀mọ̀ pé ń bá ṣe ọwọ́ Ọlọ́run jà nìyẹn? Ọ̀dà mọ̀ bá ṣe ọwọ́ Ọlọ́run jà tó já wo ohun tí ó ṣẹlẹ̀ láàrin wa àtọlọ́run. Èmi ò ní ṣépè fẹ́ nìkankan, ṣùgbọ́n n tí mo mọ̀ ni pé gbogbo ẹni tó bá kọ̀yìn sí ibi tí Ọlọ́run kọjú sí, àtúbọ̀tán wọn ò lè dáa. Ẹnikẹ́ni tó bá ti sọ pé ibi tí Ọlọ́run kọjú sí, ìwọ ẹ̀yìn ni wọ́n máa kọ́ bẹ́ẹ̀, ò ní kọjú síbẹ̀, ò lè látúbọ̀tán rí. Mi ò ṣépè, mò ń ṣàlàyé bó ṣe rí ni. Kì í dẹ̀ sí pé ẹnìkan ni mò ń gbéṣẹ́ ìpè sí, tàbí bóyá ẹnìkan ni mò ń sọ̀rọ̀ yẹn lé lórí. Mò ń sọ pé tí Ọlọ́run bá ti ṣe nǹkan, a ní láti gbà ọba alápàdúpẹ́. Bí ẹgbẹ̀rún èèyàn bá kúnjọ Sátidé, wọ́n kà hallelujah Sunday ní church. Kí 10,000 èèyàn kú lọ́jọ́ Sátidé, kí 1 million èèyàn kú níjọ́ Sátidé, kò dá hallelujah tí wọ́n ó ké níjọ́ Sunday jọ́ kejì, kò dá dúró. Kí 1 million èèyàn kú níjọ́ Thursday, àwọn mùsílímù ó lọ mọ́sálásí, wọn lọ kí jímọ̀. Kí ló wá lè tó bẹ́ẹ̀? Ṣèbí ìgbà tá a sì ń wà, ìgbà tá a sì ń lè sọ̀rọ̀ náà la sì ń jẹ́ èèyàn. Tó bá wọ Ọlọ́run, tó bá ní kéèyàn má jẹ́ èèyàn mọ́, èèyàn ò ní jẹ́. Gbogbo tá à ń ṣe lórí tẹlifíṣàn yìí táwọn èèyàn ń lísìn sí i náà, ó sì ń wọ Ọlọ́run ni. Àwọn kan ti tẹ̀rí báyìí Ọlọ́run, ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí yóò tẹ àwọn kan rí tá à ní gbórúkọ wọn mọ́. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé òun ṣe dáadáa, tọkàn rẹ̀ ò bàjẹ́ sọ́mọnìkejì, tó bẹ́ẹ̀ lọ́n kó bàjẹ́ fẹ́ nìkan, tó jẹ́ pé bóyá nǹkan tó ń ṣe ó wù ọ́ kí ẹnìkan máa bẹ́ẹ̀ ṣe, tó o mọ ọgbọ́n tó fi fà á, tó fi bá a sọ̀rọ̀, tó fi get a convince to your own opinion, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí ó rí ojú rere Ọlọ́run nìyẹn.
Gbogbo ẹni tó bá tó ń bú àwọn olóṣèlú tàbí ń bú ẹnì kọ̀ọ̀kan sìn, owó tó ń rí lórí èébú yẹn ń ló fi tẹ̀ bà síbẹ̀. Má parọ́ tanra rẹ jẹ. Ibi táwa náà ti jọ wà tẹ́lẹ̀ ni. Mo mọ iye táwọn èèyàn ń fún mi tẹ́lẹ̀, mo mọ iye táwọn èèyàn ń fún mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn wà fún mi, nígbà tó pọ̀lọpọ̀ òfin máa ń sìn, ṣé mo kú? Ṣé wọ́n lé ọmọ mi ń skul? Ntọ́lọ́ wọn jẹ, ntájá ọ̀jẹ̀, èṣù ni ó ṣe. Ntí àwọn irú gbogbo ẹni tó bá ti jẹ́ ènìyàn, ntí ó jẹ́ Ọlọ́run ni ó ṣe, kì í ṣe ènìyàn. Ọlọ́run kàn lè rán èèyàn, wọ́n kàn lè fi rán ẹnìkan sí ni, wọ́n kàn lè fi rán ẹnìkan sí ni. So tí kì í bá ṣe pé ìjẹkújẹ ló kù sí díẹ̀, mi rò pé lórí ká máa búyàn nìkan yẹn fi lè fún wa lówó. Ẹ tí ẹ̀jẹ̀ á divert náà for the first time, ká divert síbòmí tàbí èbú tá à ń bú yìí, àwọn ọmọ Yíbò tí ò fẹ́ ká ṣe rere, àwọn ọmọ Fúlàní tí ò fẹ́ ká ṣe rere, ẹ jẹ́ á dojú èébú yìí kọ wọ́n, káwọ́ ọmọ nífẹ̀ẹ́ ara wa. Wáì tó wá jẹ́ pé ẹ wo gba Síwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wo wọn nǹkan orúkọ tí mo máa ń tẹnu mọ́ ni pé, ah, ok, èèyàn mẹ́ta ló ń contest, méjì kì í ṣe tiwa, ìkan nínú wọn wà lára àwọn èèyàn tá a fẹ́ tì tó tá a sọ pé àfẹ́ Nàìjíríà mọ́. Now tiwa la wá ń condemn, tiwa la àfẹ́ kó débẹ̀, títí wa yẹn ọba wá débẹ̀, sọ́kan náà àwọn méjì yẹn ò ní débẹ̀ ni sáré election dá dúró ni. Gbogbo ẹ̀ tó ń pariwo lọ́wọ́lọ́wọ́ ń sìn lórí ọ̀rọ̀ May 29, May 29, ojú yín wọn ó tún ṣe, ojú yín báyìí ni wọn ó tún ṣe búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbọ́ pàṣẹ. Àfi tí Yorùbá ṣe pé nítorí wu Ọlọ́run ló kù. Ẹ̀dá tí bá ń retí àti sun akàn ló tí omi yóò kù síbẹ̀ ni, yóò kù síbẹ̀ ni. So mo rọ̀ wá, ẹ dákun torí Ọlọ́run, mi ì tún ní fẹ́ ká fàájù báyìí lọ lónìí. Dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ kí mọ̀ wá ṣọ̀kan. Ẹ má jẹ́ àríra wa bí ọ̀tá mọ́, regardless of where he or she belong. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ò ní tì wá. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, mo tún mú mi wá sí etí gbọ́yìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.